Ta lẹ fẹ́ dìbò fún?
Gbẹ̀ngà Kọ́láwọlé.
Brother, sister, ta lẹ fẹ́ dìbò fún?
Gbẹ̀ngà Kọ́láwọlé.
Simply because
GK ló kájú ẹ̀, House of Reps làbújá, ẹ jẹ́ kó lọ ṣojú wa.
Ṣọlá Brighter.
Eli kàkà kìkì kàkà.
Kọ́láwọlé.
Ẹgbẹ́ PDP lẹ́gbẹ́ wa.
Ọlọ́run gbọ́.
Ẹgbẹ́ ọba onílé ọlá. Wọ́n gbójúlé, wọ́n gbẹ̀yìn kulẹ̀ nítorí àwa nìkan. Bàbá lẹ́ni bàbá bá ní ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́.
Ṣọlá Brighter, báwájọ.
Báwa jàre.
Báwájọ.
Báwa jàre.
Gbẹ̀ngà Kọ́láwọlé.
Báwa jàre.
GK for House of Reps.
Báwa jàre.
Àkókò South West, ó ti yá.
Báwa jàre.
Àkókó South East, ó yá.
Báwa jàre.
Gbogbo PDP lápapọ̀.
Báwa jàre.
Power for the people.
Báwa jàre.
Eli kàkà kìkì kàkàkà.
Báwa jàre.
Ẹ dìbò fún Kọ́láwọlé o.
Báwa jàre.
GK for House of Reps.
Báwa jàre.
Brighter, gbogbo ènìyàn, bá wá jọ, bá wá jàre.